Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn àgbà sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò ló ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àṣeyọrí nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Iléeṣẹ́ ibùdó ìfọpo ti Dangote ló tuntun já owó epo jálá kan wálẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà ni ó ti pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé àṣírí àwọn olóṣèlú kan ló ti tú látàrí bí wọ́n ṣe lọ ń ra káàdì alálòpẹ́ PVC lọ́wọ́ àwọn ará ìlú pẹ̀lú ẹgbẹ̀rún 10 náírà. Àwọn agbésùmọ̀mí ló ti ṣekú pa pásítọ̀ kan àti ọmọ ìjọ rẹ̀ tí wọ́n sì jí ẹnìkan gbé ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Adémọ́lá Lookman ló ti sọ di mímọ̀ pé òun kò lọ síbi ìdíje English Premier League lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn àgbà sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò, Malam Nuhu Ribadu, ló ti sọ di mímọ̀ pé ìgbìyànjú àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà ló sì jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà rí ọwọ́ mú nípa ti ọ̀rọ̀ ìṣòro ètò ààbò. Ribadu, ẹni tó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ Ìṣẹ́gun àná níbi ìpàdé kan èyí tí ó dá lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìlú Àbújá. Nuhu Ribadu, ẹni tó sọ di mímọ̀ wípé àwọn ọmọ ológun ni wọ́n ti ṣe àṣeyọrí nípa ti ìṣòro ètò ààbò, ààbò fún ìṣèjọba àwarawa àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin. Ó ní àwọn agbésùmọ̀mí ni wọ́n ti rẹ́yìn wọn, èyí tí ó sì fi àpẹẹrẹ rere lélẹ̀ wípé wọ́n ti rí ojútùú sí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ibìkan ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lè ti lè rìn dáadáa lásìkò yìí láì bẹ̀rù, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn agbègbè bíi Lọ́kọ́jà, Kaduna ní àwọn agbègbè kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ èyí tí wọ́n ń rìn ní ojú ọ̀nà yìí pẹ̀lú ìbẹ̀rùbojo, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ètò ààbò ti múnádóko níbẹ̀, àwọn èèyàn sì lè rìn pẹ̀lú àlàáfíà. Iléeṣẹ́ ibùdó ìfọpo ti Dangote ni yóò ti mú àdínkù bá owó jálá epo kan ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú 20 náírà, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ó já owó epo náà wálẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n sọ di mímọ̀ pé iléeṣẹ́ epo ibùdó ìfọpo ti Dangote ni ó ṣe léyìí láàrin ọ̀sẹ̀ kan. Ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ Dangote, Anthony Chiejina, ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun wípé iléeṣẹ́ náà ti mú owó epo pẹtrol wálẹ̀ láti rí pé epo yìí ó wà nílẹ̀ lọ́pọ̀ yanturu fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé eléyìí ni yóò máa gbìnàyà láti ọjọ́ Ìṣẹ́gun àná. Bí ẹ kò bá gbàgbé pé iléeṣẹ́ epo Dangote, iléeṣẹ́ epo ti orílẹ̀-èdè Nàìjíríà NNPC àti àwọn alágbàtà epo lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi owó kún owó epo láàrin ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn, èyí tí wọ́n di ẹ̀rù ẹ̀bi ìgbésẹ̀ náà lé bí owó ṣe gùn lé ọ̀rọ̀ owó epo rọ̀bì ní orílẹ̀-èdè àgbáńlá ayé níbi ọjà àgbáyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé lè wáyé látàrí ìjà èyí tí ń lọ láàrin orílẹ̀-èdè Iran àti Israel. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá dé dúró lásìkò yìí, wọ́n ní owó epo náà ni wọ́n ti já wálẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti fún àwọn alágbàtà epo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ohun tí ó máa ń fà á tí owó epo fi ń gbé owó lérí òun ni tí owó epo rọ̀bì bá ti gbé owó lérí lórílẹ̀-èdè àgbáńlá ayé ní ọjà àgbáyé, bákan náà ló máa ń fà á tí owó epo fi máa ń sún sókè ní ọ̀pọ̀ ìgbà.
Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Zamfara, Dauda Lawal, ni ó ti pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ pẹ̀lú bó ṣe tọ́ka sí ìṣòro ètò ààbò èyí tí ń kojú wọn ní ìpínlẹ̀ náà. Bákan náà ló mẹ́nuba bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò ṣe fún wọn ní agbára tó láti máa ṣe àmójútó àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tí ìjọba àpapọ̀ ní ìpínlẹ̀. Ẹni tó sọ̀rọ̀ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ni gómìnà ti fi èròǹgbà rẹ̀ hàn wípé ètò ààbò ní ìpínlẹ̀ rẹ̀ ni kò múnádóko tó, àti wípé ìjọba ti dá àwọn lọ́wọ́ kọ́ láti má ṣe ohun tó yẹ kí àwọn ṣe nípa ti ṣíṣe àmúlò àwọn ẹ̀ṣọ́ ààbò lórí ìwà ọ̀daràn àti àwọn nǹkan mìíràn ní ìpínlẹ̀ náà. Lawal wá sọ di mímọ̀ sí iwájú wípé gẹ́gẹ́ bí wọ́n ṣe rí àwọn ẹni tí ń ṣe gómìnà ní ìpínlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí olórí ẹ̀ṣọ́ ààbò, ó ní pé orúkọ lásán ni eléyìí ń gbé sí orí tí ò fún àwọn láàyè láti lè máa ṣe bó ṣe wù àwọn lórí àwọn ọlọ́pàá, ọmọ ológun, ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú lórí ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ sí iwájú wípé òun yóò fi àkókò yìí pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ láti lè fún àwọn gómìnà lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè máa ṣe àmúlò wọn lórí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan mìíràn èyí tó bá ní ṣe pẹ̀lú ìwà ọ̀daràn. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ di mímọ̀ wípé òun yóò ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà láti ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ ìwé òfin láti lè fi ààyè gba ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ìjọba ìpínlẹ̀ Abia ni wọ́n ti ké gbàjarè wípé àwọn olóṣèlú kan ní àṣírí wọn ti tú látàrí bí wọ́n ṣe ń lọ sí àwọn ìgbèríko kan láti lọ́ọ́ máa fi ọ̀nà ẹ̀bùrú máa gba káàdì alálòpẹ́ wọn, ìyẹn PVC. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n tún fún wọn ní owó tí iye rẹ̀ tó 10,000 tí wọ́n bá gba káàdì alálòpẹ́ PVC yìí tán lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé irú ìwà eléyìí ni kò bójúmu tí ó sì ń dá àwọn nǹkan sílẹ̀ ní ìpínlẹ̀ náà. Nínú ọ̀rọ̀ èyí tí ìjọba náà fi léde láti ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Alex Otti ni ó ti sọ di mímọ̀ pé èròǹgbà àwọn ènìyàn tí wọ́n ń ṣe nǹkan wọ̀nyí òun ni láti dá ìwà ọ̀daràn sílẹ̀ àti láti dàbàrú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò di ọdún 2027. Àtẹ̀jáde náà fi kún ọ̀rọ̀ wípé àwọn kò ní dárúkọ àwọn olóṣèlú wọ̀nyí, ṣùgbọ́n àwọn mọ̀ wípé àwọn olóṣèlú alẹ́nulọ́rọ̀ ni wọ́n parọ́ fún àwọn ènìyàn wípé àwọn fẹ́ ṣe ìrónílágbára fún wọn láti máa gba àwọn nǹkan wọ̀nyí lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Abia ti ṣe wá pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí wípé tí àwọn bá gbá wọn lọ́wọ́ mú àwọn ènìyàn wọ̀nyí, irúfẹ́ àwọn ènìyàn wọ̀nyí ni wọ́n jẹ iyán wọn níṣu tí ọwọ́ bá tó wọn. Bákan náà ni wọ́n ké sí àwọn ará ìlú láti jìnnà sí irúfẹ́ ìwà yìí èyí tí ó lè dàbàrú àwọn ìrìn àjò wọn lẹ́ka ti ètò ọrọ̀ ààbò àti àwọn nǹkan mìíràn tó ṣe pàtàkì sí wọn. Àwọn afurasí agbésùmọ̀mí ni wọ́n ti ṣe ìkọlù sí ilé ìjọsìn onítẹ̀bọmi Bègé Baptist Church tó wà ní ìlú Yabiribori ní ìjọba ìbílẹ̀ Kafur ní ìpínlẹ̀ Katsina, tí wọ́n sì ṣekú pa pásítọ̀ àti ọmọ ìjọ kan tí wọ́n sì jí arábìnrin kan lọ nínú ilé ìjọsìn náà. Ẹnìkan tí ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ni ó sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lálẹ́ ọjọ́ Ajé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé pásítọ̀ náà ní orúkọ rẹ̀ ń jẹ́ Reverend Emmanuel Nahala àti Malam Samaila Gida, ẹni tí wọ́n ṣekú pa. Gẹ́gẹ́ bí wọ́n ti fi ọ̀rọ̀ náà léde láti ọ̀dọ̀ ẹnìkan tí ń ṣe alálàyé ètò ààbò lójú òpó abẹ́yẹfò Twitter X wípé àwọn aráabí yìí ni wọ́n ṣe ìkọlù sí ilé ìjọsìn náà ní alẹ́ ọjọ́ Ajé tí wọ́n sì ṣíná ìbọn sórí àwọn aráabí yìí kí wọ́n tó jí arábìnrin tí wọ́n bá níbẹ̀ lọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé lásìkò tí ìròyìn jáde, àwọn aláṣẹ ìpínlẹ̀ náà tó fi mọ́ àwọn ọlọ́pàá bí ẹ̀ṣọ́ ààbò wọn kò tí ì fi ọ̀rọ̀ léde lé lórí.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni ó ti sọ di mímọ̀ pé òun kò ní lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti lọ kópa níbi ìdíje English Premier League pẹ̀lú bí ikọ̀ agbábọ́ọ̀lù West Ham àti Arsenal ti nawọ́ sókè wípé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù yìí. Gẹ́gẹ́ bí ẹnìkan tó mọ tìfitẹ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ní rírà ṣe sọ di mímọ̀ fún Fabrizio Romano ní àìpẹ́ yìí ní pé Adémọ́lá Lookman ní kò ní lọ́kàn láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kankan lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Agbábọ́ọ̀lù yìí ni ó sọ di mímọ̀ pé òun kò fẹ́ padà sí orílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Eléyìí ni ó tún wáyé lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid bu omi rin ìgbésẹ̀ wọn láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ lásìkò yìí, Adémọ́lá Lookman, ẹni tí àdéhùn rẹ̀ yóò máa tẹnubẹ́po nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta nínú ọdún 2027, ni wọ́n ti gbé owó lé lórí tí wọ́n sì fi sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù tó bá nífẹ̀ẹ́ sí ni àwọn ti ṣetán láti tà á fún. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàrẹ́tì.
Audio Jungle.